Ìyẹn kan ní ẹ̀kọ́ ọmọ alápọ̀ ọmọ alẹ́tẹ́tẹ́ ìjọba ọmọ falala jọyè. Ọ̀nà méjì mo tàn wálé ayé, mo rìnrìn méjì nínú ayé, mo fìjà káàdì, mo fi tá méjì lọ́fà. Mo tọ́ náà rún wálé ayé, mo fi mọ̀nàmọ́ná òun ṣe kejì ọ̀nà. Ọ̀nà kò ní lọ fún ọmọlọ́kàn márùn mo jìjàkadì méjì, mo gbadé idẹ. Mo wọnú gbogbo adájọ́ kùtà kọ̀kọ̀ mi wá dé apáta apáta ò ṣe forí lù. Ẹyin tó bá forí sàpáta fífọ́ ni ó fọ́.
Kárí.
Adé fún ọmọ méjì tá a wí fún. Ọkọ̀ náà wọn apáta gàǹgà, èkejì náà wọn apáta pààrà. Bàbá wọn lẹ́mìí lápáta. Mo rìn lórí apáta, mo rìn lẹ́kẹ̀tì rìn lọ́rùn Ẹlẹ́dùmarè.
Káàbọ̀.
Sọ́sọ́ lẹ́nu abẹ́rẹ́, fẹ̀fẹ̀ lẹ́nu ọkọ́. Ẹjẹ́ náà ó lá kedere sábà mi gángan